Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Kọ́lé Oṣó part 13. Ǹjẹ́ ẹ ti wo fíìmù yìí? Fíìmù yìí ó dùn, ó dùn gidi gan ni. Fún ẹ̀yin tí ẹ ti wo Kọ́lé Oṣó láti part 1 títí dé part 12 tí wọ́n gbé jáde láìpẹ́ yìí, ẹ̀yin tèmi, kí lẹ nífẹ̀ẹ́ sí jù nípa fíìmù Kọ́lé Oṣó? Ẹ gbìyànjú láti tẹ̀ sí comment section kí a tó tẹ̀síwájú. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Kọ́lé Oṣó part 13 o. A ó máa sọ̀rọ̀ nípa rẹ̀ báyìí. Ẹ̀yin tèmi, kí lẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Kọ́lé Oṣó? Ṣé storyline fíìmù náà lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Ṣé graphics fíìmù náà òun lẹ nífẹ̀ẹ́ sí jù, tàbí àwọn òṣèré tí wọ́n kópa nínú fíìmù yìí òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Nǹkan tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Kọ́lé Oṣó, ẹ gbìyànjú láti tẹ̀ sí inú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀yin tèmi, ẹ má ṣe gbàgbé o wípé gbogbo àwọn tí wọ́n bá jẹ́ subscribers wa ní tuntun, gbogbo wọn ni a ó máa fún ní àwọn ẹ̀bùn kékeré. Ẹ gbìyànjú láti tẹ subscribe button. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo wa máa rí o. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.